A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ní Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Ààrẹ Bọ́lá Tinubu ti sọ gbangba lánàá wípé Nàìjíríà kò ní í jọwọ́ sílẹ̀ fún àwọn ajínigbé, adàlúrú àti àwọn oníwà ọ̀daràn mìíràn tó ń dúnkookò mọ́ orílẹ̀-èdè. Ó sọ àsọtúnsọ ẹ̀jẹ́ ìṣèjọba rẹ̀ àti gbógun ti àwọn rògbòdìyàn kí wọ́n sì gba ìyọ̀ǹda gbogbo àwọn tí wọ́n fi sí ìgbèkùn jákèjádò orílẹ̀-èdè. Ọ̀rọ̀ wọ̀nyí wáyé níbi ìsìn National Interdenominational ní National Christian Centre, Abuja, gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ láti fi sààmì ayẹyẹ àyájọ́ ìṣèjọba tiwa-n-tiwa. Ààrẹ ní ìjọba rẹ̀ ti ń ṣe àlékún ìgbìyànjú àti gbógun ti ìṣòro ọrọ̀-ajé tó ń dúnkookò mọ́ ọmọ Nàìjíríà. Níbi ìsìn tí wọ́n pe àkọlé rẹ̀ ní "Ọlọ́run Ìrètí Mú Àlá Wa Wá sí Ìmúṣẹ" (God of Hope Actualizes Our Dreams) la ti rí obìnrin àkọ́kọ́ Senator Olúrẹ̀mí Tinubu, ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio, ìyàwó rẹ̀ Ekaette, igbákejì agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Benjamin Kalu, mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Ambassador Bianca Odumegwu-Ojukwu àti olórí òṣìṣẹ́ ìjọba àpapọ̀ Ìyáàfin Didi Wilson-Jack. Ààrẹ tí akọ̀wé ìjọba àpapọ̀ SGF Senator George Akume ṣaṣojú kí ọmọ Nàìjíríà kú oríire ọdún 27 ìṣèjọba tiwa-n-tiwa tó lọ geere bí ó ti ṣe àpèjúwe èyí ní àṣeyọrí ńlá àti ìjẹ́rìísí agbára, àfojúsùn, ìfaradà àti ìmúpadàbọ̀sípò ọmọ Nàìjíríà tí wọ́n jà fitafita fún ìdúróṣinṣin ìṣèjọba àwa-arawa. Ó mọ rírì àwọn ajìjàǹgbara ìṣíwájú àti àwọn tí wọ́n jà fún June 12 bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀ ni ó fi ara da ìpalára, ìfìyàjẹni àti ikú níbi ìgbìyànjú àti gba ìṣèjọba àwa-arawa. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Olùdíje du ipò igbákejì ààrẹ àná láti ẹgbẹ́ Labour Datti Baba-Ahmed ti ní igbákejì ààrẹ àtijọ́ Atiku Abubakar ìbá gbégbá orókè níbi ìdìbò ààrẹ ọdún 2027 bí ó bá ṣe wípé ó ṣe àtìlẹ́yìn fún Peter Obi níbi ìdìbò ààrẹ ọdún 2023. Láàrin ẹgbẹ́ People's Democratic Party (PDP) ní ìgbìmọ̀ BOT tí Senator Adolphus Wabara ń darí ti pe ẹ̀sùn tako àjọ elétò ìdìbò INEC láti kànńpá kí ó ṣe ìdánimọ̀ ìgbìmọ̀ fìdíhẹẹ́ NWC. Awuyewuye tuntun mìíràn bẹ́ sílẹ̀ láàrin ẹgbẹ́ Nigerian Democratic Congress (NDC) lẹ́yìn ẹ̀sùn wípé Senator Rabiu Kwankwaso ń gbìyànjú àti monopolize ètò ẹgbẹ́ fún àǹfààní ara rẹ̀ ní ìpínlẹ̀ Kano, tí èyí ti dá rògbòdìyàn sílẹ̀ láàrin àwọn àgbààgbà ẹgbẹ́. Ṣùgbọ́n alága àná fún àjọ NEC tí ó tún jẹ́ olóyè láàrin ẹgbẹ́ NDC Sam Amadi ní ètò ìdìbò abẹ́lé tí ẹ̀ka ìpínlẹ̀ Imo ṣe kún fún màgòmágó. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú Channels Television ní Baba-Ahmed ti ní bí ó bá ṣe wípé Àtíkù ní sùúrù kí ó ṣe bí Ààrẹ Bọ́lá Tinubu ti ṣe tí ó fi ààyè gba àwọn mìíràn láti díje fún ipò ààrẹ, òun ìbá jọ̀wọ́ ìdíje kí ó sì rọ Òbí kí òun náà ṣe bákan náà ní ọdún 2027. Ṣùgbọ́n lọ́gán tí wọ́n bá ti wọnú ẹ̀mí, wọ́n á bẹ̀rẹ̀ sí í rí ara wọn gẹ́gẹ́ bí ààrẹ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Àwọn ìpínlẹ̀ bíi Kebbi, Gombe, Kwara, Kaduna, Edo, Imo, Bayelsa, Anambra àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n ti ń súré ṣe àgbékalẹ̀ ètò àlékún aṣọ́gbó (Forest Guard) lábẹ́ àtìlẹ́yìn ètò ìjọba àpapọ̀, bí ó tilẹ̀ jẹ́ wípé ìfìdímúlẹ̀ rẹ̀ kò tíì wáyé jákèjádò orílẹ̀-èdè. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Tinubu bu ọwọ́ lu ìgbàsíṣẹ́ 1,000 aṣọ́gbó lẹ́yìn ìkọlù àti ìjínigbé tí wọ́n tọpinpin dé ọ̀dọ̀ àwọn adàlúrú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Kwara. Èyí ni wọ́n fi fèsì lórí ìkọlù ajínigbé tó ń fojoojúmọ́ lékenkà sí i. Ní ìpínlẹ̀ Kebbi ni wọ́n ti gba òṣìṣẹ́ 819 tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gba ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́sẹ̀ 9 tí ó wáyé ní ìjọba ìbílẹ̀ Kalgo. Igbákejì gómìnà Umar Tafida sọ níbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́gboyè wípé àwọn fẹ́ taari àwọn wọ̀nyí sínú igbó kí ààyè má bàa sí fún àwọn ọ̀daràn láti fara ṣoko sí. Ó wáá rọ àwọn ará ìlú àti adarí ìlú kí wọ́n ṣe àtìlẹ́yìn fún ìgbésẹ̀ yìí fún àǹfààní gbogbo ènìyàn. Kọmíṣánná ọlọ́pàá Umar Hadejia tí ó ṣaṣojú National Security.
Adviser Nuhu Ribadu ní Kebbi wà lára ìpínlẹ̀ méje tí wọ́n yàn fún ètò yìí. Ní kíákíá ni wọ́n á darí àwọn aṣọ́gbó tí wọ́n ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún lọ ìgbèríko níbi tí igbó pọ̀ sí láti fi mú ètò ààbò le. Ṣùgbọ́n ní ìpínlẹ̀ Gombe ní ìjọba ti ní àwọn ti bẹ̀rẹ̀ ètò fún àwọn aṣọ́gbó bí àwọn tí wọ́n gbà ṣe ń bá ìdánilẹ́kọ̀ọ́ lọ ní Mobile Police Training School, ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìròyìn yàjóyàjó tó ń dé sétíìgbọ́ láti ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ wíwó ilé tí àwọn ajínigbé tí wọ́n jí mọ̀lẹ́bí mínísítà àná fún agbára Adébáyọ̀ Adélábù àti àwọn ìbejì rẹ̀ gbé faraṣoko sí. Ọjọ́rú tí ó kọjá ni wọ́n jí àwọn wọ̀nyí gbé kí ọlọ́pàá tóó rí wọn gbà kalẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta. Akọ̀ròyìn jábọ̀ wípé ìjọba ti darí ohun èlò lọ agbègbè láti fi wó ilé. Ilé yìí ni wọ́n ní ó wà ní Lakowe Estate, Ojúnà Olómi Olójúoró ní ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé àwọn òṣìṣẹ́ láti Oyo State Ministry of Public Works and Transportation ni ó wà nídìí ilé wíwó yìí bí ikọ̀ láti iléeṣẹ́ ọlọ́pàá ṣe sìn wọ́n dé ibẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ òṣìṣẹ́ tí David Mark ń darí láti ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) ti bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn ní ilé-ẹjọ́ gíga ìlú Àbújá bí wọ́n ti ń rọ ẹ̀ka ìdájọ́ kí ó má fi ààyè gba kí wọ́n sọ ọ́ di ohun èlò fún ẹgbẹ́ alátakò ní Nàìjíríà. Ìfẹ̀hónúhàn yìí ń wáyé láàárín ìjà òfin tó ń lọ lọ́wọ́ láàárín ìgbìmọ̀ ẹgbẹ́ tí David Mark ń darí àti èyí tí Nafiu Bala ń darí. Àwọn olùfẹ̀hónúhàn ṣe ẹ̀sùn wípé ẹ̀sùn tí Bala pè sílé-ẹjọ́ tí ilé-ẹjọ́ tó ga jù lọ dá padà sí ilé-ẹjọ́ gíga ìlú Àbújá jẹ́ ète àti darí ọkàn ẹgbẹ́ alátakò. Bí a kò bá gbàgbé wípé ilé-ẹjọ́ tó ga jù lọ gbé àṣẹ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn kan sí ẹ̀gbẹ́ kan tí ó fi darí ẹgbẹ́ òṣèlú kí ó pa ìlànà òfin mọ́ láàárín rògbòdìyàn tí ó bẹ́ sílẹ̀ láàárín àwọn adarí ẹgbẹ́, ìgbésẹ̀ tí àjọ elétò ìdìbò INEC gùn lé tí kò fi ṣe ìdánimọ̀ David Mark gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn olùjọ́sìn, mínísítà, ọ̀tọ̀kùlú ìlú àti alábàáṣiṣẹ́pọ̀ jákèjádò àgbáyé ni wọ́n kóra jọ ní ọjọ́ Ẹtì, ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2026 sí Ìjọ Synagogue ní ìpínlẹ̀ Èkó láti ṣe àjọyọ̀ ọdún karùn-ún ìpapòdà Wòlíì TB Joshua pẹ̀lú ayẹyẹ tí wọ́n pe àkọlé rẹ̀ ní "Àjọyọ̀ pẹ̀lú Àwọn Ẹni Mímọ́" (Rejoicing with the Saints). Ètò tí wọ́n ṣe àfihàn rẹ̀ live lórí Emmanuel TV fún gbogbo olólùfẹ́ wọn lágbàáyé ni ó ṣe ìkórajọ ọ̀pọ̀ èrò láti oríṣiríṣi ẹ̀yà, èdè àti àṣà tí wọ́n wá bu ọlá fún ọ̀gbẹ́ni tí ìgbésí ayé, iṣẹ́ ìránṣẹ́ àti ìfitọmọnìyàn ṣe rẹ̀ ń tẹ̀síwájú àti máa jẹ́ àwòkọ́ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lágbàáyé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Òrékelẹ́wà Tamunosoye Karibi-George tó ń ṣaṣojú ìpínlẹ̀ Bayelsa ni wọ́n ti gbé adé lé lórí gẹ́gẹ́ bí Omidan Nàìjíríà Lágbàáyé fún ti ọdún 2026, Miss World Nigeria 2026. Ọ̀dọ́mọbìnrin ẹni ọdún 26 láti ìlú Port Harcourt, ìpínlẹ̀ Rivers gbégbá orókè láàárín 20 ènìyàn tí ó kópa nínú ìdíje tí ó gbẹ̀yìn tí wọ́n pe àkọlé rẹ̀ ní "Ìgbéraga, Agbára àti Kókó" (Pride, Power and Purpose). Alẹ́ ọjọ́ Àbámẹ́ta ni wọ́n gbé adé lé e lórí níbi ayẹyẹ tí ó wáyé ní Balmoral Hall, Federal Palace Hotel, ìpínlẹ̀ Èkó. Òun ni yóò ṣaṣojú Nàìjíríà níbi 73rd Miss World Festival tí yóò wáyé ní Ho Chi Minh City, Vietnam, bẹ̀rẹ̀ láti ọjọ́ 9 oṣù kẹjọ títí dé ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún 2026. Olùdásílẹ̀ Silverbird tí ó tún jẹ́ aṣòfin àná tó ń ṣaṣojú ìlà-oòrùn Bayelsa, Senator Ben Murray Bruce tí ó mú ìkéde yìí wá ṣe àpèjúwe Karibi-George ní èyí tí ó kọjá olórí (more than a queen). Ó yànnàná àfojúsùn iṣẹ́ rẹ̀ ipasẹ̀ Initiative Beyond Labels tí ó gbájú mọ́ ọmọlúàbí àti ìrónílágbára fún àwọn ọmọdé àti iṣẹ́ tí ó ṣe kókó (special needs), èyí tí sì fún un ní àmì ìdánimọ̀ bí ó ti gbé ìrètí dání fún orílẹ̀-èdè. Sẹ́nẹ́tọ̀ wá rọ ọmọ Nàìjíríà kí wọ́n Ṣe àtìlẹ́yìn fún un bí ó ti ń gbé àsíá orílẹ̀-èdè lọ ìtàgé àgbáyé. Karibi George ni ó gba ipò lọ́wọ́ Joy Mojísọ́lá Raimi, Miss World Nigeria 2025, tí ó ṣaṣojú Nàìjíríà níbi ìdíje 72nd Miss World Pageant ní Hyderabad, orílẹ̀-èdè India, tí ó wà lára àwọn márùn-ún àkọ́kọ́ láfíríkà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.